Ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ sí ọ̀rọ̀ tí gbajúmọ̀ òṣèré tíátà elédè òyìnbó ní Etinosa Idemudia tó sọ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń gba ọ̀rọ̀ náà bí ẹni gba igbá ọtí láàrin wọn. Lẹ́yìn tí ọmọbìnrin náà sọ wípé òun ti múra láti lọ yọ ilé ọmọ òun dànù báyìí nítorí pé òun ò fẹ́ bímọ láyé, òun sì fẹ́ kú láì bímọ. Ọmọbìnrin ní ohun tó jẹ́ kóun fẹ́ gbé ìgbésẹ̀ ni pé òun kò mọ ìtumọ̀ ayé, ó lóun ò mọ tí ẹ̀dá wá ṣe láyé ju pé kí èèyàn bímọ kán sì tó kú lọ. Ó ní kí wàá láǹfààní kóun bímọ tó wá jẹ́ pé àwọn ọmọ náà yóò padà dàgbà tí wọn yóò kú. Ó ló kúkú sàn táwọn èèyàn bá mọ̀ pé àwọn fẹ́ fòpin sí ikú. Ó ní ọ̀nà láti fòpin sí ikú ni pé bí wọn bá ti bímọ, kò sí béèyàn yóò ṣe kú. Ó ní fún ìdí èyí, ká láwọn obìnrin àti àwọn ọkùnrin kò bímọ mọ́, tí kò sẹ́ni tó ń bímọ mọ́, ó ní kò sẹ́ni tó máa kú mọ́. Ìdí èyí gan ni Etinosa nínú fi ní òun ti pinnu láti rí i pé òun yọ ilé ọmọ òun dànù nítorí pé òun kò fẹ́ bímọ, òun kò sì fẹ́ bí ọmọ kan tó jẹ́ pé òun yóò wá tọ́jú tí yóò dàgbà tí ikú yóò wá mú lọ. Látìgbà tí Etinosa Idemudia tó ti sọ̀rọ̀ yìí ni ariwo ńlá mà ti sọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń jà, wọ́n ń jẹ àríyànjiyàn lórí ọ̀rọ̀ tó sọ yìí. Báwọn kan ṣe ń kan sára sí lórí ẹ̀rọ ayélujára pé nǹkan tó ṣe dáa àti pé kò sí nǹkan tó burú ńbẹ̀ ni làwọn míín sọ̀rọ̀ burúkú sí wípé àṣà tí kò dáa, àṣà aláṣà ló fẹ́ máa kọ́, àti pé báwo lobìnrin yóò ṣe jíǹde ayé ẹ̀ tí yóò ní ilé ọmọ nínú fẹ́ yọ nítorí pé òun fẹ́ bímọ mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbà á nímọ̀ràn pé kó tún ọ̀rọ̀ ara ẹ̀ pa ò, kó tún èrò ara ẹ̀ pa ò, kó sì má gbé irú ìgbésẹ̀ náà tó ń gbèrò láti gbé.